Ọ̀rọ̀ táwa ń gbé ẹ̀wò náà lọ́rọ̀ zakat. Zakat yìí, gbogbo àwọn làá máa ń gbọ́rọ̀ zaka zaka. Zaka pín sí méjì. Zakat àkọ́kọ́, ìtumọ̀ zakat òun náà ni ká fọ nǹkan mọ́, ká sì mú nǹkan kó gbèrú sókè, kí nǹkan kó dàgbà sókè. Torí pé ẹni tí bá máa yọ zakat, owó wọn máa ń pọ̀ sí ni. Zakat kò di owó kù, ìtọrẹ àánú kò di owó rẹ̀ kù, yóò tó gba, yóò rà pálá wọlé lọ́nà míì, lówó tó ná yẹn yóò tún padà sínú owó rẹ̀ padà pẹ̀lú àlùbáríkà tọ́lọ́run ó fi sí, yàtọ̀ sí ládá tí wàá gbà níwájú Ọlọ́run. Lẹ́yìn bá máa ń tọrẹ àánú tó ń yọ zakat, ààbò ní máa jẹ́ fẹ́mi wa, ààbò ní máa jẹ́ fún ara ilé wa, ààbò ní máa jẹ́ fún dúkìá wa. Tó bá ń yọ zakat, zakat tó túmọ̀ sí àfọ̀mọ́, torí pé zakat tó bá ti ń yọ, èyí máa fọ owó yàn án má ni. Àwọn àǹtí ò bá jẹ́ aláàlí tó bá wà ń bẹ̀ yóò bọ̀ fọ́ mọ́. Zakat àtúmọ̀ wá fọ àwùjọ mọ́, torí tó bá ti ń fún àwọn èèyàn zakat, àwọn tó fún zakat, ọkàn tí wọn ní ó balẹ̀. Ẹni tí ń ro aburú tẹ́lẹ̀ láti rí ọ̀nà tí ó fi jẹ tí ó fi mu, aburú ó kú lọ́kàn rẹ̀. Ẹ tún wá gbin ìfẹ́ sáàrin ara yín. Ẹni tó ń fún zakat yóò nífẹ̀ẹ́ rẹ̀, ẹni tó ń náwó fún, tó máa ń tọrẹ àánú fún, yóò nífẹ̀ẹ́ rẹ̀, yóò máa ṣàdúrà fún ọ, kódà bó sí ń bẹ̀, kò ní fẹ́ ká burú ṣe é, torí pé olóore rẹ̀ ìnáwó náà jẹ́. Ènìyàn fi máa yọ zakat. Zakat máa ń fọ ìlú mọ́ ni, kò ní jẹ́ kí crime kó wà. Èsì máa ń fọ ọkàn wa, ìmọ̀ ń fọ ọmọ nípa pé kéèyàn jẹ́ ahun, ìjẹ́ ahun yẹn yóò gbé òkú lọ́kàn rẹ̀, yàtọ̀ sí àdúrà àwọn màláyíkà tí wọ́n máa ń ṣe gbogbo ìgbà fáwọn tó bá máa ń ṣe kíni o, tó bá máa ń yọ zakat.